من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على رسوله المصطفى وعلى آله وصحبه وما كان على أثر اختفى إلى يوم القيامة. Ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala, ọba yìí tí ó tún yọ̀ǹda kí a tún pàdé ní òní lẹ́yìn ìgbà tí ó ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjọ́ tí ó ti fi tú wa ká, tó tún wá mú wa pàdé lórí ètò wa tí atọ́kùn ti bá ní ṣe àgbéjáde orúkọ ẹ̀, eléyìí tí àwọn ọmọ ìyá wa àjọ OIC tí wọ́n jẹ́ àwùjọ àwọn mùsùlùmí tí wọ́n kóra wọn jọ fún àti máa ṣèrànlọ́wọ́ lórí bí àwọn ètò ìsẹ̀mí bí yóò ṣe rọrùn, tí wọ́n wà ní Mòwe ní Ogun State. Àwọn ni wọ́n so nígbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run mọ́sálá ìbánisàn wọn ní ẹ̀san olóore. Àbí Ọlọ́run nínú àánú rẹ̀, àkójọpọ̀ wọn náà, Ọlọ́run àbíọ́, má jẹ́ kí àlùbá burú, má jẹ́ kí ó lù fún wa. Ọlá àti tóbi Ọlọ́run ọba. Tí a bá ń fọkàn bá lọ, à ń sọ nípa bí ẹ̀sìn yìí bó ṣe jẹ́ ẹ̀sìn òdodo, ẹ̀sìn tí ó tọ́, ẹ̀sìn tó jẹ́ sí wípé ó pé pérépéré pẹ̀lú àwọn ètò ẹ̀ èyí tó gbé kalẹ̀ nínú ìsẹ̀mí ayé ọmọnìyàn. Bó ṣe ń rí sí ń tó jẹ mọ́ ìjọsìn, bẹ́ẹ̀ náà ní rí sí ń tó jẹ mọ́ ìbágbépọ̀ láàrin ara wa. Báwo láti ṣẹ̀mí tá a fi rí ìṣẹ̀mí ìgbádùn ṣe. Ó ṣètò gbogbo ohun tá a bùkátà sí nínú tí ó jọ máa ṣẹlẹ̀ láàrin wa, bóyá nínú títà rírà ni, níná lílò, ìfẹ́ra ẹni, ogún ẹni, báwo là á ṣe pín ọ̀sẹ̀ mi, báwo là á ṣe yanjú ẹ̀, àtúnṣe, ẹ̀bùn, àsọtẹ́lẹ̀. Kò sí nǹkan tí ẹ̀sìn wa tí ò mẹ́nubà nínú àwọn nǹkan tó jẹ́ pọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ tó lè mú ìfẹ́ wá láàrin ọmọnìyàn tí a fi ní máa rẹ́nìkan láwùjọ yìí nírì ẹni tí ó rún pa. Látara wípé Islam, ẹ̀sìn tó pè wá lọ síbi gbogbo nǹkan tí ó bá lè mú ìṣẹ̀mí ayé wa yìí tó lè mú rọrùn. Ẹ̀sìn tó pàtàkì kásẹ̀mí ayé ìgbádùn látara ojúpọ̀nà tílẹ̀kùn ilẹ̀kùn ìkẹ́ Ọlọ́run tí yóò fi máa ṣí sílẹ̀ fún ọmọnìyàn. Wa ya'ishu an-nasu baynahum ikhwa aw ikhwatan aw ikhwanan fi amnin wa adlin wa mahaba wa rahma. Tọmọnìyàn ó fi máa sẹ̀mí láàrin ara wọn nínú fàyàbalẹ̀, nínú déédéé, nínú ìfẹ́, nínú ìkẹ́, tí ó fi ní sí wàhálà àti ìgbógun tira ẹni àti ìpayín keke nínú àwùjọ tá a wà yìí. Nínú nǹkan tọmọnìyàn ò lè má ronú kàn tó bá jí làárọ̀, òun ni kí ni ń jẹ. Ọlọ́run dá wọn kankan tí ò dọ́gba láàrin wa, kò dọ́gba láàrin ọmọnìyàn, ṣùgbọ́n dá wọn kankan tó dọ́gba láàrin wa. Nínú tó dá dọ́gba òun lásìkí wa. A lè pe owó, torí tá a bá ń sọ̀rọ̀ àsìkí tí ń jẹ́ àsìkí ọ̀pọ̀ ọ̀fẹ́, kìí ṣe kìkìdá owó nìkan òní jẹ́ àsìkí. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n bá ti sọ gbólóhùn àsìkí, ibi tí ọpọlọ ọmọ èèyàn máa ń lọ òun níbi owó. Ìtí ń jẹ́ àsìkí pọ̀ nínú sẹ̀mí ayé. Kéèyàn bímọ láyé àsìkí ni, kéèyàn kọ́lé àsìkí ni, kéèyàn nígbàgbọ́ ìgbàgbọ́ sọ́lọ́hun àsìkí kan ni. Gbogbo èèyàn kọ́lọ́hun máa ń dì í sínú ẹrù ẹ̀, àfẹnitọ́lọ́hun subhanahu wa ta'ala tó bá fẹ́. Tá a bá wọ́n ń sọ̀rọ̀ nípa ìtọ́lọ́hun dá tó kárí wa, nínú ẹ̀ òun náà ni àsìkí wa. Àsìkí kárí, ikú kárí, méjèèjì yìí jọ kárí wa, tí ọ̀sẹ́ nìkan tọ́lọ́hun ò ti kádàrá àsìkí ìjẹ́mú rẹ̀ kó tó délé ayé.
Àsìkí kárí, ikú Méjèèjì lọ.
Ọ̀kárí, ikú kárí. Lẹ́yìn méjèèjì tó tún kárí ọwọ́n.
Allahu Akbar.
Etí mo fi pè lásìkí, ìfòkà pè lówó ọ̀kárí, ṣùgbọ́n a ní jura wa lọ ni.
Mo fẹ́ náà pé kò dọ́gba.
Kò dọ́gba ni, ṣùgbọ́n kárí. Kò sẹ́ni tí ó wà láyé yìí tí ó sọ wípé owó ò sí nínú ètò sẹ̀míhùn. Kódà bí wọ́n bùn, bí wọ́n ra nǹkan fún. Ìtí wọ́n rà fún tí ń lò yẹn, owó ni wọ́n fi rà.
Ẹlòmíà lóun ò lówó lọ́wọ́, gbóhùn gbá òun jẹ òun mú.
Àsìkí kanu.
Àjẹpọ̀ àwọn kan ni wọ́n ń gbé
Ọ̀nà kan nígbà rí, kò sẹ́nìkan láyé yìí tọrọ owó Àsìkí tí ọjọ́ kárí wa.
Allahu Akbar.
Òun ló fi jẹ́ pé ńgbà tí nù hadisi tí aṣáájú wa tó sọ fún wa.
Sallallahu alaihi wasallam.
Onítọ́lọ́n subhanahu wa ta'ala tó bá fẹ́ pè bùbù ẹ̀dá ọmọnìyàn, ó bẹ̀rẹ̀ rẹ̀ látòrí oorun. Oorun tí bàbá àti ìyá sùn,
Allahu Akbar.
tí wọ́n jọ ní nǹkan tó jáde lára wọn, tí ń ṣe omi ara ọkùnrin ara obìnrin. Ànábì jẹ́ ó yé wa pé 40 ọjọ́ òun lẹ̀dá ọmọnìyàn ó fi wà látọ̀bẹ́ tí ò ní yí padà. Tó bá dẹ̀yìn 40 ọjọ́, òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ó yé wa pé yóò yí padà, yóò di ẹ̀jẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọmọ ènìyàn wà bẹ́ẹ̀ lẹ́jẹ̀ fógójì ọjọ́ kejì.
Allahu Akbar.
Lẹ́yìn 40 ọjọ́ kejì yóò yí padà, yóò di báàsì.
Yóò di bá sí ẹran.
Ẹran.
Allahu Akbar.
Báàsì yìí òun náà wà bẹ́ẹ̀ lógójì ọjọ́ mẹ́ta tí í ṣe oṣù mẹ́rin.
Allah. Mẹ́rin.
Oṣù mẹ́rin yìí òun lọ́mọ ènìyàn ó di ẹni tí wọ́n rán màláìkà sí. Báṣíwájú ẹ̀dá ti sọ fún wa pé kí wọ́n lọ fẹ́ ẹ̀mí sí la
Sallallahu alaihi wasallam. Nínú mọ̀ sáyẹ́ǹsì tí ó ń sẹ́lá Muhammad.
tó yìí ṣe déédéé táyé tí wọ́n rí iná.
Allahu Akbar.
Wọ́n lọ fẹ́ mi, wọ́n fẹ́ sí la. Ẹ̀mí tí wọ́n bá fẹ́ sí la yìí, ibẹ̀ ni wọ́n ó ti fà wọn kankan mọ́. Ibẹ̀ láti mọ̀ wípé àsìkí kárí.
Allahu Akbar. Kò sẹ́ni Ọlọ́run ò sí fún.
Kò sẹ́ni tí ò sí fún, ó lè pọ̀ jura wọn lọ.
Allahu Akbar.
Nínú ẹ̀ tí wọ́n sọ fún jọ́ náà, àsìkí tí ó lò láyé nínú kálukú, nínú ìyá kálukú wa wọ́n ti sọ fún wa.
كتب رزقه وأجله
Àsìkí tá a lò rèé, olówó lágbájá ọ̀yà, kódà kó ṣe pé yóò tẹ lódì tàbí yóò tún tẹ lórí.
Gẹ́gẹ́ bí àṣà àwọn èèyàn, wọn á lọ tẹ́ǹdì
Bí àṣà àwọn èèyàn. Tọ́ba tẹ́ǹdì tó dolówó àti kọ́ọ̀lẹ̀ pé yóò lówó, ṣùgbọ́n lójú ọ̀nà àṣetánì òníyọ́gbà ni.
yóò lówó ni lọ́gbà rìnrìn àjò tiẹ̀. Allahu Akbar.
Ẹni tá a bá kọ́ mọ tó lóun ọ̀tẹ, ó lè máa sa pépà kiri ọjà torí pé àkọ́ mọ́.
Allahu Akbar. Ó lè máa gbàsọ yíya kiri.
بكتب
Àtúntí wá kọ wípé ibi tí ó lò sẹ̀mí ayé ẹ̀ sí nìyẹn, ṣùgbọ́n lójú pọ̀nà pé òun sáfẹ́ ní tá a kọ fún un, òun ni ó fi dáńtà fi ọ̀dà.
Ó tún láàsì tọ́lọ́wọ̀n òfin tó fẹ́ fúnra ẹ̀.
Kádàrà ni, kádàrà ẹ̀ náà ni.
Allahu Akbar.
Torí kò sí tí ń ṣẹlẹ̀ sọ́mọ èèyàn tí ó hàn sọ́ba tó dá wa.
Allahu Akbar.
Kò sí nǹkan tí ń ṣẹlẹ̀ sọ́mọ ènìyàn tí ó hàn sí Allah subhanahu wa ta'ala.
Wa ta'ala.
Nínú tí wọ́n fi mọ̀ tó bá wà lógójì ọjọ́ kẹta nínú yẹ bí kátìbì rizq.
بكتب رزقه
Á sì kí tí ó jẹ á fi hàn.
وأجله.
Lànà bìbí sọ fún wa ká tó bọ́ bí nǹkan kejì wípé ọmọnìyàn ò ní jáde kúò láyé, kò lè kúò láyé.
Sallallahu alaihi wasallam.
Kọ́mọjà á sì kí ẹ̀ tán, yọ jẹ tán.
Yóò jẹ tán.
Yọ jẹ tán pátápátá. Kódà tó bá jẹ́ pé bí òkèlè oúnjẹ lọ́ba sẹ́kùnú àsìkí ẹ̀ tí ò tí ì jẹ, àìsàn sì ń ṣe kò lè jẹun fáyìí máa yí oṣù, Ọlọ́run ó pè wọ́n dá làáfíà padà sí lára.
Allahu Akbar.
Tó bá kú ẹ̀gẹ́rẹ́ tí ó kú láyé, ẹ wà á máa nu lóúnjẹ, yọ máa gbà á.
Yóò wà ní yóò máa gbà á.
Ẹ máa gbà ara bàbá mà ti ń yá.
Láì mọ̀ pé bóyá ara bí ń palẹ̀ mọ́
بكتب
Ara wọn ti ń yá, ẹnu tó kùnú
lọ ni.
رزقه
àsìkí tí ò tí ì jẹ táìsàn fi gbèdè yọ padà jẹ.
Allahu
Èèyàn ní jáde láyé láì jẹ́ àsìkí ẹ̀ tán, àkànkájú ni.
À ń kánjú ni.
À ń kánjú ni. Gbogbo ntọ́lọ́ ń kọ fún wa yọ wá bá wa.
Subhanahu.
Walaw sabarna lakana rizqu yatlubuna lakinnahu khuliqa al-insanu min ajali.
Allahu Akbar.
ولو صبرنا
Lakana rizqu yatlubuna
لكان الرزق يطلبنا
lakinnahu khuliqa al-insanu min ajali.
لكنه خلق الإنسان من عجل.
Bàbá lè ṣe sùúrù ni, àsìkí tẹ́nì kọ̀ọ̀kan jẹ yóò máa wá káàkiri.
ولو صبرنا
Allahu Akbar.
لكان الرزق يطلبنا لكنه خلق الإنسان من عجل.
Lakinnahu khuliqa al-insanu. Ṣùgbọ́n inú kánjú náà ti dá wa. Inú kánjú náà ti dá wa.
Àlè farabalẹ̀.
A lè farabalẹ̀, a lè ṣe sùúrù. Ó dìde ọlọ́ọ̀bá nìkan, bóyá àfa lọ́lọ́ọ̀bá, bóyá láwo ni. Ó wá ní ọbọ̀ ṣoògùn tó fi máa ta, ó sì sọ ọlẹ́sẹ̀ ọlẹ́sẹ̀ yẹn ọlẹ́ mára ṣọ́ọ̀bù. Owó bá ń dé, níta àkọ́kọ́ òní láyé ni, kì í sọ̀sẹ̀.
Kì í sọsẹ́.
Ọ̀sẹ̀ kọ́.
Wọ́n á gbígbàgbọ́ ẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ kára pé
Ọlọ́run tó kádàrá pa àfa náà tààrà ẹ̀ jẹun. Torí gbogbo tí wọ́n bá ń ta ṣọ́ọ̀bù yóò máa rántí àfa tó ṣe tọ́lẹ̀ẹsẹ̀ máa ṣọ́ọ̀bù ẹ̀ fún.
àsìkò tàfà náà tó wá lọ́dọ̀ tiẹ̀ náà tó ṣe tẹ̀yìn fún un.
Tọ́lá àti káàsì kìtì ẹ̀ náà máa rẹ̀.
Allahu Akbar.
ولو
Bọ́dọ̀ ẹ̀ ní ó ti jẹun.
Fáfáà náà jẹ́
صبرنا
Yóò
níbi tiẹ̀ náà.
لكان
jẹun àsìkí.
Allahu Akbar.
الرزق يطلبنا
Bàbá lè ṣe sùúrù ní àsìkí wa ọba máa wá wa káàkiri.
لكنه خلق الإنسان من عجل.
Ṣùgbọ́n nù kẹ́jú ní ẹ ti dáwọ̀ ọmọ èèyàn.
Allahu Akbar.
Ìta àbádébẹ̀ ni wípé nínú tọ́lọ̀ á padà síbi tá à ń bá bọ̀ níjẹ̀jọ́.
بكتب رزقه
Akànfẹ́lẹ́ ń wọlé káfí palẹ̀ tá a bá bọ̀ jẹ̀jọ́ mọ́ni.
Naam.
بكتب
Nípa ọ̀rọ̀
Nínú tọ́kárí tọ́kárí òun lásìkí wa.
رزقه
àsìkí kárí.
Ànábì ni wọ́n fi mọ ọmọ èèyàn nínú yẹ́ ẹ̀ tó bá ti dosù mẹ́rin bí kátìbì rìsíkì.
Sallallahu alaihi wasallam.
Ìta àkọọ́lẹ̀ fún ẹ̀wù gbólóhùn tó sànà bí kátìbì rìsíkì.
Ìkàtìbì rìsíkì.
Àkọọ́lẹ̀ ni. Torí tó o bá fẹ́ mọ Ọlọ́run tán, tó sì gbàgbọ́, tó gbọ́ kádàrá yé, ọ gbọ́ yé pé gbogbo nǹkan lọ́kọ̀. Téèyàn bá gbọ́ yẹn yé, ọ mà sí kádàrá gbọ́ yé. Nínú tá a gbọ́ yìí lọ́wọ́ àbí kátìbì rìsíkì, Ọlọ́run ti kọ́ àsìkí tẹ́nì kọ̀ọ̀kan wọ́ jẹ, ó ti kọ́ lẹ̀ fún wa. Wà ájàlì.
Wà ájàlì.
Ìgbà tí kálukú wó lò láyé, ó ti kọ́. Ẹ mú ń tọ́, ẹ kàn lẹ́jẹ̀, ẹ dì í, ẹ ṣe gbá, ẹ lọ sọ léyìí. Ọ̀hún ran kádàrá Ọlọ́run lọ́ni. Tọ́ ọ bá mú ń tọ́ tó ti bẹ̀ kú, àfi òṣòrí ìburú lára ẹ̀ ni. Lọ́wọ́sọ̀ bára lè kọ́ tí
làmátà lùmọ̀tò.
Tí wọ́n tọ́ ọkàn yẹn ń tọ́ tó fi kú bá lè ṣe sùúrù ni, ìjọ tó kù náà ni ó kù.
Wà ájàlì.
Ìgbà tó mi yóò lò láyé, Ọlọ́run ti parí ẹ̀.
Wà àmàlì.
Àwùwọ̀sà ìdún àmsàkì.
Àmsàkíyò.
Ẹlẹ́kejì tó tún dọ́gba lọ́dọ̀ wa, òun náà ní kúrò láyé. Gbogbo èèyàn ó kúrò láyé. Ọ̀nà táwa gbà kúrò ló lè má papọ̀. Ẹni tí ọ̀fọ̀ ọ̀rọ̀ rí kú nínú yàrá òkú náà ni. Ẹni tó kọ̀ pa òkú náà ni.
Tó bọ́nu
Ẹni ọbọ̀ omi òkú náà ni. Ikú náà ni. Ẹni mẹ́jọ.
Ikú náà ni. Ẹ̀mí ikú kan náà ni. Ọ̀nà tí kálukú ọgbà kú ni yọ̀wà yàtọ̀.
Àdàdà tilẹ̀ àsìbáàbù wal mawtu wahid.
Allahu Akbar.
Ẹyọ kan náà ni kú. Sábàbí tí kálukú wọ́n kàn mú lọ, òun ni ọ̀pápọ̀.
Allahu Akbar.
Tá a bá wọn sọ̀rọ̀ àsìkí yìí, yóò wù wá, Ọlọ́run ó fààyè gbà wá díẹ̀ ká dúró lórí ẹ̀, nítorí wípé àwọn tó dìrọ̀ mọ́ pọ̀. Ṣùgbọ́n bí a ti wọlé tá a ti bẹ̀rẹ̀, òun náà làwọn tí máa ṣokùnfẹ́ kí lè èèyàn lè máa ṣe tí wọ́n máa mú àsìkí yìí, tí wọ́n máa mú gbòòrò fún yàn. A ti sọ fún wa wípé tí wọ́n bá ń sọ̀rọ̀ àsìkí, kì í sọ̀rọ̀ owó nìkan. Mọ́gbọ̀n yìí síbi owó, jíjá àsìkí pọ̀. Ọlọ́run mọ́sálá ìgbòòrò àsìkí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Ọlá àti tóbi Ọlọ́run. Nínú àwọn nǹkan wọ̀nyí, a sọ fún wa pé ní ká máa wá foríjì Ọlọ́run. Bí èèyàn bá lè máa wá foríjì Ọlọ́run dáadáa, àsìkí èèyàn máa lékún. Ẹlẹ́kejì nínú tí èèyàn ṣe tá àsìkí ẹ̀ fi ń lékún ni àtẹ̀bùkiri fi talabi rizq. Iṣẹ́ tó o bá ń ṣe, máa tètè jí mójútó.
Kíyàn máa jí jáde ńlé.
Máa jí jáde ńlé.
Pàápàá jùlọ ọkùnrin.
Àtobìnrin tó bá níṣẹ́.
Àárín náà ni.
Mójútó. Wọ́n máa fà lọ bí ẹnu iṣẹ́ rẹ, a máa kúrò àsìkí yàn.
Allahu Akbar. Bí èèyàn bá ń tó ń lọ́ra tó lọ bí iṣẹ́.
A máa kúrò àsìkí.
Allahu Akbar.
Àdálẹ́ ọmọ ànábì ló jẹ́ àdàmà.
Sallallahu alayhi wa sallam.
Ó ní Allahumma báríkì li ummati fi bukuriha. Allahumma báríkì li ummati fi bukuriha. Abu Dawud àti Tirmidhi lọ́gbàdì sìn yẹn wá. Ìrí Ọlọ́run ọba mi ò bá òun fi ìbùkún sí gbogbo ohun táwọn ọmọlẹ́yìn mi bá ń ṣe, ṣùgbọ́n fi bukuriha látara ìmọ̀ jí, ìmọ̀ tètè jí wọn láfẹ̀mọ́júmọ́ kí wọ́n tètè mójútó ohun tí wọ́n bá fẹ́ ṣe ni. Ó fẹ́ pé tí mi àtẹ̀yìn bá ń ṣàdúrà kásì kí ó lékún nínú tá a gbọ́ lọ́dọ̀ Yorùbá náà, wọn á ní yà láwù yà yàṣẹ náà ni. Bẹ́ẹ̀ yẹn bá ń wá kásì kí wọ́n ó lékún, ò gbọ́dọ̀ máa sọlẹ́ sí ní tó o bá ṣe. Máa mójútó ohun tó ń ṣe, ara irinṣẹ́ tí máa fa àsìkí tí fi lékún nìyẹn. Nínú ẹ̀, òun náà nípayọ̀ Ọlọ́run. Irinṣẹ́ ìlékún àsìkí fẹ́ dá, òun ni kéèyàn jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ó wà nínú àyà tá a ké lórí ètò wa yìí tó kọjá. Ọlọ́run ní wa ma yattaqillaha yaj'al lahu makhraja. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. ومن يتق الله يجعل له مخرجا.
Nínú àyà yẹn, Ọlọ́run ní gbogbo ẹni bá páyé èmi Ọlọ́run.
يجعل له مخرجا.
Ìyí máa ṣe ọ̀nà àbáyọ fún.
ويرزقه من حيث لم يحتسب.
Ìyí sì máa sáàsì kí ìjẹ́ ẹ̀mú fún min haythu la yahtasib.
من حيث لا يحتسب.
Láyìí tí ó rò.
ومن
Bí èèyàn bá lè jẹ́ ẹni tó ń páyọ̀ Ọlọ́run dáadáa, á sì kí ìyẹn á máa pọ̀.
ومن يتق الله.
Nínú àyàtà ké yìí, nínú àwọn onírànràn àsìbáàbù nùzúlì tí wọ́n mú wá fún ìtàn kan bẹ tí wọ́n tún máa ń mú wá tí wọ́n lára ń tọ́fà tọ́lọ́run fi sọ àyà yìí kalẹ̀ ni. Òun lọ̀kan nínú àwọn ọmọ àwọn sàhábà tí wọ́n dè nígbèkùn.
Tí bàbá rẹ̀ wá ń wò ó pé àwọn ọ̀rọ̀ ọmọ òun mọ̀ níbo ló wà, ó wá lọ bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ń sọ fún Ànábì wípé wọ́n dè mọ́ òun nígbèkùn. Báwọn bẹ lọ́hùn kọ́ lọ́hùn ọ́ bóun tú ọmọ òun lẹ̀. Ànábì láàbọ̀ bẹ lọ́hùn. Ìwọ náà máa lọ sọ wípé la hawla wala quwwata illa
ولا قوة إلا بالله.
Illa billah.
gbà sọ́wọ́ ìrẹ́ ọmọ ìyá mi tó ń gbọ́ mi. Mọ́ fojú rénà rẹ̀, gbogbo ohun tó lẹ́nu ọ̀ràn rẹ̀ máa wí gbólóhùn yìí gbogbo gbà.
لا حول ولا قوة إلا
La hawla wala quwwata illa billah
Illa billah.
بالله علي
al-aliyyil azim. Máa wí ní gbogbo gbà, á padà tún sọ nínú tí máa mú àsìkí wá nígbà bá ń sọ̀rọ̀ nípa pàtàkì àdúrà. Máa wí gbólóhùn yìí, máa wí gbogbo gbà. Tí èèyàn bá ń wí ní tó lẹ́nu ọ̀rìn èèyàn, yóò sì máa di ẹ̀dẹ̀ fún. Ọlọ́run mọ́sálàyé sí ọ̀ràn ẹnì kọ̀ọ̀kan wa, mọ́sálàyé fi ẹ̀dẹ̀ sínú ẹ̀.
Amin ya Allah.
آمين
Gbogbo ohun tó le tí wọ́n kó dààmú báyàn nínú sẹ̀mí ayé ẹ̀, Ọlọ́run mú kúrò nínú sẹ̀mí ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Amin ya Allah.
Ọlá àti tóbi Ọlọ́run.
Amin.
Ànábì ní kísà bẹ́ẹ̀ yìí kọ́ lọ́ máa wí gbólóhùn yìí.
Allah.
Ó wí títí fá ọmọ òde. Ó tún wá bá ànábì padà pé nítorí ní máa wí mò ń wí bí ṣe máa ṣẹlẹ̀ sí mi àti ẹ̀. Bọ́yọ̀ lọ bá wọn àfa àwọn wá sọ fún apádùn àti ọmọ ṣeré ọwá ń ṣe àdó ọgbà. Bí a ṣe ń wí iná ẹlòmíì gan mọ̀ pé ṣé ìta máa wí nù tá sì kéde. Nítorí pé ò ní gbàgbọ́. Tí gbàgbọ́ bá ti sọnù mọ́ èèyàn lọ, kò sóògùn tí wọ́n dá lójú ọ̀nà gbàgbọ́ tí ó ṣiṣẹ́ fún.
Allah akbar.
Àkọ́kọ́ ohun tí ọjọ́ jókòó ní gbàgbọ́. Tí gbàgbọ́ bá dúró dáa, gbogbo ohun tí wọ́n bá dá olóògùn lójú ọ̀nà gbàgbọ́ ni ó ṣiṣẹ́. Ṣùgbọ́n tí gbàgbọ́ bá ti yòrò, ṣètọ́nù lókù tí ó gbà yè.
Allah akbar.
Àṣetọ́nù lókù tí ó gbà yè yẹn. Sábì yìí lọ bá ànábì padà pọ̀ mọ́ òun kò dé.
صلى الله عليه وسلم.
Bóun ni kóun ò ti ṣe. Ànábì ní gbólóhùn tá a fún ọ ní ọlọ́mọ wí. Ó fi hàn, ó fi ń yé wípé ìgbàgbọ́ tòun dìrọ̀ máa ń tọ́ba àwọn wí pé kò ságbára kan lẹ́yìn agbára Allah. Arákùnrin yìí lọ wí, Ọlọ́run sì gbàdúrà rẹ̀. Ọkàndínjọ́ kan lórí tọ́mọ rẹ̀ dé. Ọmọ yóò wá dé wọ́ọ́rọ́wọ́, kò dé wọ́ọ́rọ́wọ́. Ó tún kó dúkìá dé, ó kó àwọn ràkúnmí wá. Tá a bá ń sọ̀rọ̀ ràkúnmí ńjọ́ náà, ó dàbí ìgbà tí èèyàn kó àwọn ọkọ̀ tó níye lórí lásìkò yìí tó kó jọ.
Allah akbar.
Ó kó ràkúnmí dé, bàbá rẹ̀ ń bí léèrè pé èmi náà gbàgbọ́ pé ó dé, torójì sí Ọlọ́run ti fún mi ládùúà, ó ṣàdúà fún mi. Ṣùgbọ́n èyí tó tún kó dé yìí ń bo ló ti rí.
Sallallahu alayhi wa sallam.
Ó níbi tí kèfèrí tó dèun mọ́lẹ̀ dèun sí, obìnrin mú un lọ jìnnà. Ṣùgbọ́n òun ọmọ tó tú òun, Ọlọ́run kan tú òun nínú ìgbèkùn ni. Ó fẹ́ pé gbogbo ìgbèkùn tẹ́nìkọ̀ọ̀kan wa náà wà ń bẹ̀. Tá a bá ti dojú kọ Ọlọ́run, Ọlọ́run ṣetán láti tú wa ń bẹ̀.
Allah akbar.
Ọlọ́run mọ́sálá ìtú ẹnìkọ̀ọ̀kan kúrò nínú ìgbèkùn tó wà.
Amin ya Allah.
آمين.
Onírànà ìgbèkùn ló dé kálukú. Ìgbèkùn ẹ̀ṣẹ̀ ó dẹ lómi, kọjọ́ rábàyọ rẹ̀.
Allah akbar.
Ìgbèkùn gbèsè ọ̀nbẹ tẹlomi ń bẹ tó ń rówó. Ọwọ́n á rí i pé nǹkan ọ̀rọ̀rùn, owó tó rí gbèsè ó ń gbèsè tó jẹ tó ọ̀sán ní dọ́là mú.
Allah akbar.
Nínú tí èèyàn máa ń ṣe tásìkì fi dénú, ọjà èèyàn lówó tún rówó, oníjẹun tún lò díẹ̀ sí.
Kò sanwó olówó. Wọ́n á tún fi ń yíra wọn.
Ọ̀sánwó olówó, ó ti di alábòsí, alábòsí èyí sì rọ́nà àbáyọ.
Allah akbar.
Ara ti ń da ọmọ ènìyàn láàmú lónìí lórílẹ̀ ayé nù. Pé mo bá tún lówó ìdí ẹ̀, owó tó pọ̀ sí, ńgbà ọba pọ̀ máa sanwó olówó. Ọwọ́ á fi ń yíra wọn, ọ̀tọ̀ bí ó ti gbàgbàdo, ọgbàgbàdo eléyìí ọ̀nà ọ̀rọ̀wó rẹ̀, ó tún fi lọ ra, ó fi lọ sanwó, ó fi lọ rà á lọ́dọ̀ ẹlòmíì. Tẹnìkan ló sì gbà láwìn tó sanwó tó ọ̀tà, ọwọ́ fi lọ ọlọ́fi ń yíra wọn.
Wọ́n á fi ń yíra wọn ara la. Ọ̀sánwó fẹ́ lòmíì.
Ọwọ́ á ní yọ bọ́ sí, kò lè bọ́ sí.
Allah akbar kabira.
Kò lè bọ́ sí, o sílẹ̀kùn ọ̀la, o sí fún rẹ̀, ó tún tì ní.
Allah.
Ànábì fi sọ fún wa pé mọ́tòló lè níyì zulimun.
Sallallahu alayhi wa sallam.
الله وسلم.
Gbogbo ẹni ó yá nǹkan tó ti bọ̀rọ̀ tó ti rọrọ̀, ọwọ́ àmọ̀tọ́là, ọwọ́ à ń fi dẹ́gbà. Kọ̀sán lójú ọjọ́, Ànábì lábòsí ni. Wọ́n zulimu zulumatu yawmal qiyamah.
Matu yawm al-qiyamah.
صلى الله عليه وسلم.
Sábẹ́ yìí ó mú ọmọ rẹ̀, ọwọ́ amúlọ bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Nígbà ó mú dọ́dọ̀ Ànábì, ọlọ́mọ òun ti dé. Orí kókó kan náà la wà lórí ẹlẹ́kẹta la wà nú àwọn okùnfà tí wọ́n ṣe àsìkí, òun nìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́mọ yìí ti dé, ṣùgbọ́n tóun fi mú wá ni wípé ràkúnmí tó kó dèrè, òun ọmọ bí ó ti rí. Ó ní kèfèrí tọ́lọ́run ní kóun ó gba ìtúlẹ̀ látara ìdèkùn tó fóun, òun wá mú ràkúnmí kan rẹ̀ òun láti gùn wálé, ṣùgbọ́n kò síbi táwọn tóun ti ń gun ràkúnmí lọ, tóun ti ń bá ràkúnmí pàdé tí wọ́n máa tẹ̀lé wọn.
Allah akbar.
Òun wá lé wọn padà. Òun wá wò wípé kóun má tún bọ́ ọwọ́ ìdèkùn míì lòun fi ń kó wọn bọ̀. Wọn lànà bí dákẹ́ díẹ̀.
Tó bá sì ti dákẹ́, ìmísí Ọlọ́run ní máa ń retí. Àyàtà wa kéyìí lọ́lọ́run sọ̀kalẹ̀ fún.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní wa ma yattaqillaha.
Wa man yattaqillaha.
Ọlọ́run ní gbogbo ẹni bá ti páyé èmi Ọlọ́run.
Yaj'al lahu makhraja.
Tó bá wà nù gbèkùn, á túlẹ̀. Òun ní túlẹ̀ tọ́mọ rẹ rí.
Wa yarzuquhu min haythu la yahtasib.
Ọlọ́run ó tún wá sáàsì kí fún lọ́nà tí ó rotì.
Wa man yatawakkal ala Allah.
Ọ̀nà tó máa rí òròtì, Ọlọ́run gbà sáàsì kí fún. Ìwọ mọ́ kò dúkìá dúkìá tọrọ kọ̀sánàbì láyé mọ́ tí ó sọ rú ìdírò ìtànàbì sọ fún ọ yìí. Kọ́ wa máa lọ kó dúkìá dúkìá kọ́ sọ pé yàrá-sùkù mi ní èṣù láyé àtàsíbù. Yàrá-sùkù mi ní èṣù yàtàsíbù lẹ́lòmíì fi kó gbogbo owó orílẹ̀-èdè yìí ló fi kó tán.
Kọ́ máa kìtàkìtà.
Gbogbo owó wa bàbá owó bàbá wa ìwọ nìkan ló ní. Tó kó gbogbo dúkìá orílẹ̀-èdè tó kó ọ̀dọ̀.
Tó lọ rí kónú pósí.
Tọ́wá lówó. Èyí wọ́n ṣe yàrá-sùkù mi ní èṣù láyé àtàsíbù. Nítorí pánábì ń bẹ láyé ẹ̀rí pẹ́sà bí wọn jókòó lé rẹ̀. Ó kò lọ bá nàbì wípé ẹni tọ́lọ́hún máa mí sí ní tọ́ba jẹ máa ń tá a lò Ọlọ́run ó sọ fún wa. Kò sẹ́ni tí wọ́n mí sí mọ́. Kò sí mọ́ láyé. Ànábì ní Ọlọ́run lóhun ti sáàsì kí fọ́mọ ẹ lọ́nà tí ó rò sí. Wa man yatawakkal ala Allah.
Wa man yatawakkal ala Allah fahuwa hasbuhu.
Bí èèyàn bá ti bẹ̀rù Ọlọ́run, okùnfà ìṣípayá sì kìíní fún yàn. Ọlọ́run sọ ọ́nù Suratul Arafi ní nǹkan bí àyà 196 ẹ̀. Ọlọ́run ní wàláwó anna ahlal qura. Ibi tá a ti fẹ́ mú ẹnu dúró náà nìyẹn. Bóyá padà máa túmọ̀ àyà yẹn tó bá dé ètò wa míì tí ń bọ̀ ìmọ̀ bí atọ́kùn ní ìbéèrè.
Lafatana alayhim barakatin minas samai wal ard.
Ajá sọ sáfẹ̀ gúnlẹ̀ lórí ìdí bá bọ̀ yìí.
Walakin kadhabu fa akhadnahum
bima kanu yakisibun.
Ọlọ́run kó bá ní sàn.
Ọlọ́run sọ wá ju ètò tí ń bọ̀ lọ, àmọ́ túmọ̀ àyà yìí láti bọ́ bòmí insha Allah.
Ẹ pé ẹ ṣe.